Àrà mẹ́rìírí olórí ológbò látẹ̀ o. Ẹ wo obìnrin kan, ìyáálé ilé tó ṣe ìgbéyàwó pẹ̀lú ọkọ ọmọ ẹ̀. Kàyéfì ńlá nìṣẹ̀lẹ̀ náà máa jẹ́ káàkiri Nàìjíríà nígbà tí ìyáálé ilé kan tí wọ́n ń pè ní Malama Khadija tó kọ ọkọ ẹ̀ sílẹ̀, tó sì lọ́ọ́ fẹ́ ọkọ ọmọ bíbí inú rẹ̀ níjọba ìbílẹ̀ Rano, ìyún nípínlẹ̀ Kano. Yorùbá Tòótọ́ gbọ́ wípé ọmọ Khadija tó ń jẹ́ Aisha inú ń fẹ́ ọkùnrin kan tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó yá, Aisha kọ ọkọ ẹ̀ sílẹ̀, ó lóun kò fẹ́ mọ́ nítorí àwọn àwà tó ní ó ń wù tó ní kò bá tòun mu, àti pé ìbágbépọ̀ àti ìgbéyàwó àwọn kò lè so èso rere. Àṣé látọjọ́ tí Aisha tó ti ń fi ọkọ ẹ̀ ní ìyá ẹ̀, ìyún Malama Khadija, inú ojú ẹ̀ ti wà lára ọkọ ọmọ ẹ̀ o, tó sì ń wo ọkùnrin náà bíi pé òun ni kó máa dáná sí òun lábẹ́, ìyàn pé òun ni kó máa ṣe ọkọ fóun. Gbàrà tí wọ́n ní Aisha kọ ọkọ ẹ̀ sílẹ̀, inú wọn mà ní Malama Khadija ló gbé fóònù, ló pe ọkọ Aisha pé àdúrà òun ló gbà tí ọmọ òun tó fi sílẹ̀, nítorí pé ó ti wọ òun lójú tipẹ́, tó sì dàbí pé òun ni kó gbé ní ìyàwó. Níṣe ni wọ́n ní ọkọ Aisha kàn ń kọ hà tó ń kọ hà tọ́ọ̀ náà ṣe ní kàyéfì. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní ọkọ Aisha náà mọ̀ pé ìyá ẹ̀, ìyá ìyàwó òun, ìyẹn Khadija náà rẹwà, tóun náà sì ti máa ń fojú wò, ṣùgbọ́n tí yóò mọ̀ pé ó ṣeé ṣe kóun fẹ́ ìyá àtọmọ papọ̀. Níṣẹ́ wọn mà ní ọkọ Aisha náà gbà láti fẹ́ ìyá ìyàwó ẹ̀, tí àdéhùn fẹ́ sì wọ̀ láàrin wọn. Gbàrà tí àdéhùn fẹ́ wọ̀ láàrin ọkọ Aisha àti Khadija, ìní wọ́n mà ní ó wá kú bí wọn yóò ṣe so yìgì tí wọn yóò fa ara wọn lé ara wọn lọ́wọ́. Gbàrà tí èyí ṣẹlẹ̀, ìní wọn ní Aisha ti kọ ọkọ ilé ẹ̀ sílẹ̀ láti lè fẹ́ ọkọ ọmọ ẹ̀, tí wọ́n sì lọ bá àwọn ẹbí ẹ̀ pé ọkọ ọmọ òun ó fẹ́ wá tọrọ òun lọ́wọ́ àwọn ẹbí òun náà. Níṣẹ́ ni wọ́n láwọn ẹbí Khadija yarí pé ìwà pálapàla àti rádaràda táwọn èèyàn kò gbọdọ̀ máa gbọ́ òun gbọ́, ó ní ìwà náà táwọn kò sì lè fọwọ́ sí pé ó fi ọmọ ẹ̀ láéláé. Nígbà tọ́rọ̀ ti rí báyìí, èyí ló jẹ́ kí Khadija kó lọ sí ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ ààbò tó ń rí sí òfin Sharia ní ìpínlẹ̀ Kano, ìyẹn àwọn Hisbah, tó sì jẹ́ pé àwọn Hisbah yìí, àwọn òní wọ́n ṣe ìgbéyàwó tí wọ́n tún ṣe wàlíì, ìyún bíi bàbá ìyàwó nínú ẹ̀sìn Islam, ìfún Khadija láti fẹ́ ọkọ ọmọ ẹ̀. Nígbà tó yá tí Khadija ti gbalé ọkọ ọmọ ẹ̀ lọ, ìní awuyewuye jáde pé wọ́n ti jí ọmọ obìnrin náà gbé, inú wọn ṣe rí. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá ẹ̀, òun ni Khadija má jáde sórí rédíò kan ní ìpínlẹ̀ Kano, tó sì ṣàlàyé pé kò sẹ́ni tó jí òun gbé o. Ó ní ilé ọkọ ọmọ òun, ìyẹn ọkọ tí ọmọ ẹ̀ ń fẹ́ tẹ́lẹ̀, inú òun wà báyìí. Bẹ́ẹ̀ lòun gbádùn ọkùnrin náà, tó sì wu òun dáadáa, kódà ó jẹ́ pé òun lòun dẹnu fẹ́ kọ́, tó sì ní kóun tó gbé ìgbésẹ̀ yìí. Òun fọ̀rọ̀ tó àwọn àáfàá ńláńlá nípínlẹ̀ Kánò létí, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ fóun pé ohun tóun fẹ́ ṣe ó bá ẹ̀sìn Islam mu dáadáa, àti pé òun kò ṣẹ̀ sí Allah rárá. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, àbúrò bàbá Khadija, Ọ̀gbẹ́ni Abdullahi Rano, ní ọ̀rọ̀ ìrúnú àti ọ̀rọ̀ pálapàla gbáà ní ọ̀rọ̀ náà. Ó ní ẹbí àwọn kò lè fọwọ́ sí irú àṣà rádaràda tí Khadija ṣe, yún ìgbéyàwó tó ṣe pẹ̀lú ọmọ ẹ̀, tó sì ní ọ̀gá àgbà ẹ̀ṣọ́ ààbò Hisbah ìjọba ìbílẹ̀ Rano, ìyún Ustaz Nura Rano, ló fagídí ṣègbéyàwó fún Khadija àti ọkọ ọmọ ẹ̀. Nígbà tí ọ̀gá àgbà ẹ̀ṣọ́ ààbò Hisbah ní ìjọba ìbílẹ̀ Rano tí wọ́n fẹ̀sùn kàn, ìyún Ustaz Nura Rano, ní nígbà tó ń sọ̀rọ̀, ó ní òun kò lè sọ̀rọ̀ lórí ẹ̀sùn náà. Ó ní bí ẹnikẹ́ni yóò bá sọ̀rọ̀, ọ̀gá àgbà ẹ̀ṣọ́ Hisbah nípínlẹ̀ Kano ni yóò sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí ọ̀gá ẹ̀ṣọ́ ààbò Hisbah nípínlẹ̀ Kano, ìyẹn Sheikh Harun Ibn Sina, tó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn yìí, ó láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀, táwọn yóò sì fi àbọ̀ ìwádìí síta tó bá yá. Ṣùgbọ́n o, Khadija ti di ìyàwó ọ̀sìngìn lẹ́ọ̀dẹ̀ ọkọ ọmọ ẹ̀ o, tó sì jẹ́ pé ọkọ ọmọ ẹ̀ ìlú ń dáná sí i ní abẹ́ báyìí.